Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ọ̀rẹ́ mi kan ló pè mí, is in his 60s now. So ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, ọkùnrin yóò máa ń pè mí, a máa sọ̀rọ̀. Ó wá ní òun tiẹ̀ fẹ́ béèrè advice kan lọ́wọ́ mi. Wọ́n á ní okay kó jẹ́ ká gbọ́ o. Ó wá ní Nàìjíríà tóun lọ 5 years ago fún vacation, pé òun meet ọmọbìnrin kan níbẹ̀ because he is legally married here. Ó wá ní pé òun dẹ̀ like ẹ̀, pé òun fẹ́ fẹ́, pé òun fẹ́ fẹ́ sí Nàìjíríà. So kí ni èmi rí nínú nǹkan tó ń sọ sílẹ̀? Wọ́n ní firstly ni pé nǹkan tó kálukú máa ṣe, ó wà nínú ẹ̀. Mo lè sọ pé kó fẹ́, kó má fẹ́, mo lè sọ pé kó má fẹ́, kó fẹ́. Nǹkan tó fẹ́ ṣe, o ti mọ̀ nínú ara ẹ̀, but mo kàn láwọn questions kan tèmi máa béèrè lọ́wọ́ ẹ̀. Wá ní kí làwọn questions yẹn. So the first question tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni pé capability, financial àti sexual, are you capable fún ọmọ tó fẹ́ fẹ́? Because ọmọ tó fẹ́ fẹ́ yẹn, over 25 years ló fi jù lọ. Ṣé o lè gbọ́ bùkátà ìyàwó tó wà lamẹ́ríkà àtàwọn ọmọ ẹ, kò dẹ̀ tún máa gbọ́ bùkátà yìí tó wà Nàìjíríà? Then ilé yìí tó wà Nàìjíríà tí ìwọ pẹ̀lú ìyàwó ẹ kọ́, ṣé kìí ṣe bẹ́ẹ̀ ló fẹ́ fi ìyàwó kékeré tó fẹ́ fẹ́ yìí sí? Ó dákẹ́. Mo ní ẹ yẹ ká máa fi ọ̀rọ̀ wo ara wa wò. How will you take it kí ọkọ ẹ, kíyàwó ẹ náà ní àlè ní Nàìjíríà, kó wá gbé lọ sílé yín? Mo ní kò yẹ kí a máa fi nǹkan tá a bá lè gbà ká máa fi lọ̀ yàn. Mo ní secondary, bóyá secondly, are you capable sexually láti satisfy ọmọdé? Because ìwọ náà ló máa ń complain pé o ní hypertension, o wà diabetic. Ṣé o ní capability tó ní 40 years ago pẹ̀lú ọmọ tó fẹ́ fẹ́ yìí? Ló dákẹ́. Can you satisfy her sexually? Gbogbo orúkọ bẹ́ẹ̀ ló yẹ kí èèyàn máa rò, especially ọkùnrin, kó tó sọ pé o fẹ́ fẹ́ yàwó kejì. Because ìwọ tó yẹ pé pẹ̀lú ìyàwó tó jẹ́ bíi torójú yẹn náà lọ díẹ̀, ẹ ṣì ń lo Viagra. Ṣé Viagra yẹn náà ló fẹ́ fi satisfy ọmọ bóyá 30 years old? Mo ní kó jókòó ro, because wàá fẹ́ sí Nàìjíríà, ò ní máa rí déédéé. Ó rò pé ó kàn máa fi omi ṣan abẹ́ ẹ̀ díẹ̀ pé ókè, ọkọ mi lè má dé in 2 years time, ọkọ mi lè má dé in 3 years time. Mo ní ṣé etí ẹ̀ tiẹ̀ di sí gbogbo news, gbogbo DNA tó ń ṣe káàkiri ń sìn, tó yẹ pé ọkùnrin máa ṣe DNA pẹ̀lú ìyàwó tó tiẹ̀ fẹ́ sílé, á rí i pé mẹ́rẹ̀ẹ̀rin òun ṣọmọ ẹ̀, ìgbà míì ẹyọ kan ní tiẹ̀, mẹ́ta òun ṣe tiẹ̀. Mo ní ṣó rò ó? Mo ní then àsìkò àti máa purọ́ tí wàá tún dé o, bí wọ́n máa purọ́ fún àwọn méjèèjì. Nǹkan tí lè bá fẹ́ gbọ́ ló máa sọ fún un, tí ó wà Nàìjíríà tó bá fẹ́ gbọ́ ló máa sọ fún un. Then tó wà Nàìjíríà, ọmọdé inú máa fẹ́ bímọ. Are you ready to wake up at night kọ́mọ kékeré kan máa sunkún sí ẹ létí? At this age, are you ready to follow her to school, kó máa mú ọmọ kékeré lọ sí school because ọmọ ẹni bí ọmọ yẹn sì tó wá dúró sẹ́gbẹ̀ẹ́, ọmọ àròkú wọ̀ ní grandfather? Are you ready? Ó dákẹ́. Mo ní I'm not going to tell you whether to or not. Nǹkan tó máa ṣe, ó ti wà nínú ẹ, but as a friend, question tí máa throw sí anybody ni, are you ready? Because you putting more stress on yourself. Bó ṣe ń ronú tàwọn tí bí wàá máa ronú tó wà Nàìjíríà náà. Then you have to work more, earn more money to take care and tó wà níbí àti ẹ̀gbọ́n ìyẹn náà, ẹni tó wà níbí oníṣẹ́ tó dáa. Bọ́dà tó wà Nàìjíríà, ọmọ kékeré ni wọ́n fẹ́ da lókòwò.
Bí kò sí ṣẹ́ much ní Nàìjíríà. Are you ready for that? Because o lè fẹ́ ọmọ kékeré kan sí Nàìjíríà ń sìn, kó sọ pé òun náwó fún, kó má máa bá a sùn. No, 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 no. Mistake táwọn ọkùnrin máa ń ṣe nìyẹn. Ṣèbí mò ń tọ́jú ẹ̀, mò ń fún lówó. No, owó yàtọ̀ sí sex. Owó yàtọ̀ sí companionship, pé o wà lẹ́gbẹ̀ẹ́. Owó yàtọ̀ sí tender loving care, kẹjọ jókòó, kẹjọ dámọ̀ràn, káwọn ọmọ ẹ jí láàárọ̀ kọ́ rí ẹ. Because some people, second wife lọ́lọ́ ṣe ní ọ̀dọ̀ ọkùnrin mi, they are not happy because àwọn ìyáálé pàápàá, àwọn ò gbà fún wọn lákàn tí máa rìn kiri títì. Ẹ̀kọ́ kan lọ́wọ́ máa rí second wife yẹn. Is that second wife happy? Mo ní kó rò dáadáa, because wọ́n pọ̀ ọmọ ìyá mi, nǹkan tí máa béèrè lọ́wọ́ ẹ̀ náà nìyẹn. Ṣo ready fún un? Because ìgbà míì, jẹ́jẹ́ ni wàhálà máa jókòó, ká máa lọ fi gọ̀ǹgọ̀ tá máa fi fà á síra wa lọ́rùn. You are not okay here. Kò sí pé kí wọ́n má ní stress o, because I lè avoid stress anywhere, but eléyìí, jẹ́jẹ́ ni wàhálà jókòó sí tó fẹ́ lọ gbé sọ́rùn ara ẹ̀. Are you ready? Then I'm begging you, tó bá délẹ̀, don't call me o. Don't call me for advice. Don't call me láti máa rojọ́. I don't have time, torí tèmi náà ó tó mi rò kí ẹ̀kan má dì mọ́. Bí ta parí ọ̀rọ̀ wa sí nìyẹn. It's an advice to everybody. There are men here too, they will divorce. They will go back home, marry a young girl. Ìyá bímọ fún wọn, á máa sá kúrò nílé wọn, lọ́mọ yẹn ń pariwo, ó ń sunkún. What do you expect? Ọmọ òkókó, ṣé o expect kó má sunkún? O ti gbàgbé bó ṣe tọ́jú àwọn ọmọ tó ti dàgbà pé wọ́n sunkún náà. Tó bá ṣe tán, tápá yóò bá wa kà, ẹ máa blame èṣù, ẹ máa blame devil. Gbèsè yẹ pé olúwa ẹ sọpọlọ ẹnu. Ọlọ́run ò ní mú gbogbo wa ọ̀bọ̀. Anything tá a bá máa ṣe láyé yìí, ẹ ká máa jókòó, ká máa rò pé kí ni consequence kan tá a fẹ́ ṣe yìí. Tágbára bá dẹ̀ ti ka, a lè ṣe o. Tágbára ò bá ka, kò yẹ ká ṣe. Ọlọ́run ò ní mú wa o. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out area.